Ìta gbangba iléeṣẹ́ Lókìkí FM ló gbàlejò ayẹyẹ ọdún 19 tí iléeṣẹ́ Lókìkí FM rédíò tiwantiwa tó jẹ́ radio communautaire àkọ́kọ́ ìlú Ìpòbẹ́, eléyìí tó lálẹ́ wò ní ọjọ́ 23 oṣù kọkànlá ọdún 2003 ládùúgbò Àjẹgúnlẹ̀. Ṣèbí wọ́n ní bí ọmọdé bá ń dàgbà, ọjọ́ orí ẹ̀ yóò máa lékan sí ni. Ń ló fa sábàbí tí àwọn ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ náà àtẹni tí ń ṣe aṣojú àjọ HAC ní ìpínlẹ̀ Plateau tàwa yìí láǹfààní láti jókòó tí wọ́n sì kópa níbi ayẹyẹ ọdún ọ̀hún. Lásìkò tó ń sọ̀rọ̀, olóyè Ògúndàrí Àdìsá Fìmẹ́ tó jẹ́ alága ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ Lókìkí FM yìí, ó gba ọ̀rọ̀ sọ láti ṣe àlàyé nípa bí inú wọn ṣe dùn tó lórí ọdún náà eléyìí tí ó ń pọ́nlé sí i pẹ̀lú bí ojúlẹ̀ṣẹ́ náà ṣe wà tó ń mú ìdàgbàsókè bá ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́. Nínú ọ̀rọ̀ tirẹ̀, ọ̀gá àgbà tó ń darí iléeṣẹ́ náà, ọ̀gbẹ́ni Zanu Daniel, ṣe àlàyé nípa ìdùnnú eléyìí tí ó fi kún lórí bí iléeṣẹ́ ọ̀hún bó ṣe ń tẹ̀síwájú àti iṣẹ́ takuntakun táwọn òṣìṣẹ́ tó wà ńbẹ̀ tí wọ́n ń gbé ṣe. Ọ̀gbẹ́ni Ògúndárí Àdìsá Fìmẹ́ wá ṣe àlàyé lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ Sọ́lọ́ TV lórí ìdùnnú wọn fún iléeṣẹ́ ọ̀hún èyí tí ń pé ọmọ ọdún 19.
Gbogbo àwọn ẹ̀yẹ jẹ́ agbátẹrù ìgbà náà ẹ̀ ń jẹ́ mọ́mú fọ̀ǹdàtẹ́ ìyàdónà kò ń jẹ́ ohun ń dúró lónìí. Mo kí n kò lè dárúkọ ní kankan, mo kí ọkùnrin kankan ọgbẹ kí òní kankan ẹ̀rọ alẹ́ àkókò wọ́n.
Aṣojú àjọ tó ń gbóhùn sáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Plateau àti ìpínlẹ̀ Wìmé, màmá wa Therese Eseki, àwọn náà pẹ̀lú gba ọ̀rọ̀ sọ láti fi gbólóhùn ìpeni sákìyèsí kan àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ lórí bí wọ́n ṣe lè mọṣẹ́ wọn lọ́nà tí ó tọ́ àti ètò yẹ. Ẹgbẹ́ láyé tí wọ́n ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn wa.
Ọlọ́run ẹ jẹ́ lọ́dún yìí ń bọ̀ ìyẹn ti rí tẹlifíṣọ̀n lágbára Ọlọ́run. Bọ́ yẹ kẹ́ mẹ́ ṣiṣẹ́ kẹ̀gbà ẹ̀mẹ́ ṣe ẹ̀mẹ́ tẹ̀ lófin, ẹni ń tẹ̀ lófin kò sí ìhùn ń bọ̀ yọ ọ́nà kọ́ gbà ìhùn náà fẹ́ sọ fún yín. Ọlọ́run ẹ̀ fún ṣe.
Ayẹyẹ ìwáyé níbi tí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ti láǹfààní láti jíjọ jẹun pọ̀, sọ̀rọ̀ pọ̀ àti ìríra wọn nínú ẹ̀wù kan náà. Ìpè tí wàá lọ fún 20 ọdún iléeṣẹ́ náà tó ń bọ̀ lójú ọ̀nà láìpẹ́ láì jìnnà, eléyìí tí ó mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò dání tóun gbogbo sì ti bẹ̀rẹ̀ látẹnu alága ìgbìmọ̀ fún ètò ọdún ọ̀hún, ọ̀gbẹ́ni Jìrá Àkókò ń sìn, èyí tóun náà ka ìwé àpilẹ̀kọ rẹ̀ níbẹ̀. Kásùmù Ṣìlá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.